Ẹ káàbọ̀ sí ẹ̀kọ́ wa títí èní. Yeah, a fẹ́ sọ̀rọ̀ nípa bí a ṣe ń calculate pips àti lot size. Ìgbà tá a bẹ̀rẹ̀, mo sọ fún wa wípé ó jẹ́ nǹkan tó jẹ́ wípé ó ní calculation, ó ní ìṣirò nínú, ó dẹ̀ ṣe kókó fún wa láti mọ̀, torí pé lot size àti pips òun la fi máa mọ nǹkan tí à ń risk nínú market, bóyá à ń risk níwọ̀nba àbí à ń risk kọjá iye tí ó yẹ ká máa risk. Òun ni iṣẹ́ tí lot size àti pips tí wọ́n jọ ń ṣe fún wa. So mo máa ṣàlàyé fún wa bí a ṣe ń calculate pips, bá a ṣe ń ṣe ìṣirò ẹ̀. A ní àwọn tools tó máa ràn wá lọ́wọ́ náà láti lè tètè sáré mọ nǹkan tí pips, iye pips tí ó jẹ́ ta fẹ́ fi wọnú trade. Àmọ́ ká tó sọ̀rọ̀ nípa àwọn tools tó máa help wa yẹn, a gbọ́dọ̀ kọ́kọ́ ṣàlàyé fún wa ní bí a ṣe máa ń calculate ẹ̀, bá a ṣe máa ń calculate pips, kó tó di pé a ṣàlàyé bí a ṣe ń lo tools fún wa. Ok, ẹ jẹ́ kí a bẹ̀rẹ̀. Mo sọ fún wa nígbà tí à ń sọ̀rọ̀ nípa àwọn terminologies tó wà nínú trading, mo sọ fún wa wípé pips ó jẹ́ unit of measurement. Òun la fi ń measure nígbà tí price move láti iye owó kan lọ sí ìmíì. A fẹ́ fi wo distance tí ó fi move láti ibi tó wà tẹ́lẹ̀ sí ibi tó wà ńsìn, bóyá ó lọ sókè sí ni àbí ó lọ sísàlẹ̀ ni. Iye pips ó dàbí ìgbà tá a bá sọ pé feet, pé distance láti ibì kan síbòmíì, pé iye feet mélòó ni. Bẹ́ẹ̀ náà nínú trading, pé iye pips mélòó òun ni price yẹn tí ó fi lọ sí òkè tàbí tó fi lọ sí ìsàlẹ̀. So ìyẹn ni pips. And tá bá wá ń sọ̀rọ̀ nípa pips, ó ní ọ̀nà méjì tá a fi lè calculate pips nínú trading. Ó ní currency kan tó jẹ́ pé tòun yàtọ̀, ó dẹ̀ ní ìkejì tó jẹ́ wípé gbogbo currency òun nìyẹn rọ̀ mọ́. So a máa kọ́ ṣàlàyé fún wa pẹ̀lú currency tó wà lójú chart wa yìí sìn yìí, òun ni GBP AUD. GBP AUD ní currency tí ó wà ní ojú chart wa. Nǹkan tí a wá fẹ́ wò, tá a bá wo apá ọ̀tún wa, máa rí pé a kọ nọ́mbà síbẹ̀. Àwọn nọ́mbà tá à ń wo yìí kò kàn ṣe nọ́mbà lásán, òun ni exchange rates tó wà láàárín GBP, ìyẹn British pounds, àti Australian dollar. Current exchange rate wọn tó wà lọ́wọ́lọ́wọ́ òun ni 2.07911. So price yìí ó máa máa change, ó máa máa move, ó máa máa change bí ìdúnàdúrà bá ṣe ń lọ láàárín orílẹ̀-èdè Britain àti Australia nípa owó wọn, bóyá àwọn tó ń travel àbáwọn tó ń wọlé, àwọn tó ń gbọ́jà jáde, àwọn tó ń gbọ́jà wọlé. So price wọn, movement ẹ̀, òun ni candlestick wa tó sọ fún wa, ìyẹn tí a ti ṣe sẹ́yìn. Representation bí price yẹn ṣe ń move, ipò ke àwọn tí wọ́n tún ń tà ló wà nínú market báyìí o. Representation yẹn òun ni candlestick ń sọ fún wa. Àmọ́ láti ibi tí market wà ní òkè yìí tẹ́lẹ̀ títí débi tó dé yìí, a fẹ́ mọ̀ wípé okay o, kí ni nǹkan tí ó fi drop lọ sísàlẹ̀? Kí ni distance tó fi drop lọ sísàlẹ̀? Distance yẹn la fẹ́ mọ̀, òun là ń pè ní pips. How many pips ló fi drop lọ sí ìsàlẹ̀? So ẹ ká wá wo pips. Tẹ́ bá fẹ́ calculate pips, a nílò price, current market price Tí a dẹ̀ lè pè ní CMP, current market price. Current market price yìí nsìn, ó wà ní 2.07879. Nǹkan tí mo fẹ́ ká ṣàkíyèsí níbi price yìí, òun ni wípé ẹ rí pé nígbà tá a ní two yìí, a ní points, then a dẹ̀ ní àwọn nọ́mbà míì tó wà lẹ́yìn ẹ̀. Tí ẹ bá ka àwọn nọ́mbà tó wà lẹ́yìn ẹ̀, wọ́n jẹ́ márùn-ún: one, two, three, four, five. Ó jẹ́ márùn-ún. Ṣe rí èyí tó gbẹ̀yìn tó jẹ́ ẹlẹ́karùn-ún yìí, à ń pè ní pipette.
Ẹ káàárọ̀ sir.
Yes sir, ẹ káàsán.
Yes, sir.
So èyí tó gbẹ̀yìn ẹ̀ tó jẹ́ fifth number ní after gbàtà ní decimal point yẹn, à ń pè yẹn ní pipette. Ìyẹn ló ń ṣiṣẹ́ bíi seconds nínú aago wa. Tá a bá wo aago wa, máa gbé akẹ́ time tó wà ní báyìí sí 3:11. Ẹ rí i pé kò sí seconds níbẹ̀. Bẹ́ẹ̀ náà ni iṣẹ́ tí pipette ń ṣe. Òun ni fifth number after decimal point. After that ní decimal point yìí, nọ́mbà karùn-ún, one, two, three, four, five, òun náà ni last, òun ló máa ń gbẹ̀yìn, òun là ń pè ní pipette. Tó ṣe jẹ́ nine yìí, tó bá máa fẹ́ fi ka 10 ẹ̀ báyẹn sìn, ó máa bọ́ sí orí seven yìí, seven yìí máa di eight. Bí bá ṣe mọ̀ nínú aago wa wípé 60 seconds make 1 minute, àmọ́ nínú trading, 10 pipette make one pip, 10 pipettes make one pip. So pip wa, ibo ni pip count yẹn gangan, ibo ló ti wá bẹ̀rẹ̀? Ó bẹ̀rẹ̀ láti nọ́mbà kẹrin, the fourth number. Ibẹ̀ ni pip count ti bẹ̀rẹ̀. Fourth, the fourth number, ibẹ̀ ni pip tó ti bẹ̀rẹ̀. So bí aago wa sì ṣe wà ní 3:12, ẹgbẹ́ kò sí seconds síbẹ̀. Táwọn bá fẹ́ fi ojú pa pipette yẹn rẹ́, a máa yọ nine yìí kúrò. A máa mọ̀ wípé nọ́mbà kẹrin after decimal point, ibẹ̀ ni pip tó ti bẹ̀rẹ̀. So tá bá tiẹ̀ tún wá ní pé bóyá ní ìkarùn-ún, bí a mọ̀ pé ìkarùn-ún yìí seconds lòun, pipette ni, a really nílò ẹ̀ dàbí pip. Tí a bá fẹ́ wá calculate, ká sọ wípé bóyá price yìí ó wá ń change, bóyá ó lọ sókè ní àbó lọ sísàlẹ̀. Now sìn, tí price bá lọ sí òkè, a máa ń ṣe addition torí pé ó ń lọ sókè ni. So a máa add iye number of pip tó fi lọ sókè, a máa add ẹ̀ mọ́ current price. Òun la fi máa mọ nǹkan tí new price yẹn jẹ́. Ká sọ wípé bóyá price ibi tó wà yìí nsìn, bóyá wá lọ sókè ní bóyá bíi 2 pip. Ṣẹ́rí, tí a bá fẹ́ kọ two yẹn, a ní sọ pé gbogbo nọ́mbà yìí ká wá plus ẹ̀ báyìí pẹ̀lú two bí ìgbà tá a bá ṣe normal addition wa. Kò kí ń ṣe bẹ́ẹ̀ la ṣe máa plus ẹ̀. A máa plus ẹ̀, a máa lọ kọ́ sí abẹ́ ibi tí pip ti bẹ̀rẹ̀. Abẹ́ ibi tí pip ti bẹ̀rẹ̀, òun ni abẹ́ seven, torí seven yẹn òun ni fourth number after decimal point. Abẹ́ ẹ̀ la máa kọ two yẹn sí, wípé a fẹ́ add two torí pé price yìí, I expect pé bóyá ó máa lọ sókè. Àwa ò pé tó bá lọ sókè ní 2 pip, èló ni current exchange máa jẹ́? A máa wá ṣẹ̀ wá ṣe addition bá a ṣe máa ń ṣe normal addition. Tá a bá ti kọ nọ́mbà yìí sábẹ́, a máa gbé nine yìí, torí pé kò sí nọ́mbà kankan lábẹ́, a máa gbé nine yìí wá padà báyìí. Seven, addition là ń ṣe, seven pẹ̀lú two, òun náà máa fún wa ní nine.
Eight yìí ń sìn, kò sí nọ́mbà kankan lábẹ́, a máa kọ eight náà síbẹ̀ padà. Seven, a kọ seven. Zero, a kọ zero. Point yìí, a máa dá padà síbẹ̀, a dẹ̀ máa fi two náà, a máa kọ two náà padà síbẹ̀. So nǹkan tó lè nǹkan tá a ṣe ń sìn ni wípé current price tó wà ní 2.07879, tí ó bá lọ sókè ní 2 pip péré, iye tí owó British pounds àti Australian dollar tí ó máa jẹ́ tó bá lọ sókè ní 2 pip, ó máa jẹ́ 2.07899. Ṣé ó yé wa? Hello, ṣó ń yé wa?
Yes, ó ń yé wa, ó ń yé wa.
Ok.
Mo ṣẹ̀ṣẹ̀ join ni, mo pẹ́ kí n tó join lẹ́nu.
Ok, a ṣe bẹ̀rẹ̀ náà ni, kò tí pẹ́.
Ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ náà.
So bá ṣe máa add ẹ̀ lélẹ̀, tó bá jẹ́ wípé ó lọ sísàlẹ̀, ó lọ sókè nìkan tá a ṣe yìí o, pé kó lọ sókè òun la ṣe ṣe addition. Tó bá jẹ́ wípé òkè price yìí kó lọ sísàlẹ̀, a máa ṣe minus, àyọkúrò, a máa yọ two kúrò nínú nọ́mbà yìí tó pé a fẹ́ jẹ́ kó lọ sísàlẹ̀ ni. So nọ́mbà yìí ó gbọ́dọ̀ reduce. Ládẹ̀ tí reduce yẹ, kí la máa ṣe? A máa minus. Tá bá yọ, tá bá ṣe minus ní báyìí sí eléyìí náà, a sì máa ní nine, àmọ́ eléyìí máa wá jẹ́ kí ni? Ó máa jẹ́ five. A sì máa ní àwọn nọ́mbà tó kù, a sì máa ní wọn bẹ́ẹ̀. Two. So nǹkan tá a ṣe yìí ni pé price lọ, eléyìí ni pé ó lọ sókè, push up, eléyìí ni pé ó lọ sísàlẹ̀ ní 2 pip. Tó bá wá jẹ́ pé bóyá kò ń ṣe nọ́mbà ẹyọ kan, kò ń ṣe bíi two, kò kí ń ṣe bíi four, kò ń ṣe bíi five, kò ń ṣe bíi six, bóyá ó jẹ́ bíi 10, 11, 94, 68, báwo la ṣe máa wá ṣe addition? Báwo la ṣe fẹ́ kọ 68? Ká sọ pé bóyá bíi 68 pips ní price tó fi move. Ẹ ká delete kò tó wà níbí. Tó bá jẹ́ wípé kó lọ sí òkè, ká kọ́ ṣàlàyé pé bóyá kó lọ sókè, pé bóyá wá lọ sókè ní nọ́mbà méjì, ká sọ wípé fún àpẹẹrẹ 68. 68 yà sọ fún wa pé tó bá jẹ́ nọ́mbà ẹyọ kan, a máa kọ síbi abẹ́ seven. Tá a bá fẹ́ wá kọ nọ́mbà méjì, ṣá máa wá kọ 68 yẹn, a máa kọ báyìí? Rárá. Àbí a máa mú 68, a máa wá fún gbogbo 68, a máa fún pọ̀ sí abẹ́ seven nìkan? Rárá. Bí a ṣe máa ṣe ni wípé a máa wá pín, a máa kọ nọ́mbà yẹn bíi pé a wá ń sún lọ sí ẹ̀yìn apá ọwọ́ left wa báyìí. Ó dàbí ìgbà tí èèyàn bá ń kọ kéwú, ẹ̀kọ́ máa bẹ̀rẹ̀ láti apá ọ̀tún báyìí, ó máa máa lọ sí left side. So tí nọ́mbà yẹn bá ṣe ń pọ̀ sí, a máa máa sún sí left side wa. Tá a bá fẹ́ kọ 68 yẹn sìn, eight yẹn máa wà báyìí, yẹn máa wà lábẹ́ seven, six yẹn ó máa wà lábẹ́ nọ́mbà tó bá tẹ̀lé fourth number, so yẹn máa wà lábẹ́ third number. A máa kọ yẹn báyìí báyìí sìn, àti kọ 68, 68. Ṣé wá rí nọ́mbà pips yìí, tá a bá fẹ́ kọ ní nǹkan tí mo kàn ń ṣàlàyé fún wa yóò dàbí short cut, àmọ́ tá a bá fẹ́ kọ 68 yìí ní full, tàbí bóyá bíi tẹ̀ǹkan yẹn tó jẹ́ bóyá bíi nọ́mbà ẹ̀yọ̀ kan, ẹ jẹ́ kí n padà sẹ́yìn, tó jẹ́ bíi nọ́mbà ẹ̀yọ̀ kan, ká pé bóyá bíi 8 pips. Tá a fẹ́ kọ 8 pips yìí ní full, ṣe rí gbogbo abẹ́ bíbáyìí tí kò sí nǹkan bẹ̀ yẹn, a máa represent ẹ̀ pẹ̀lú zero zero 0.0. Nǹkan tí mo kọ báyìí sìn, 0.0008 yìí sìn, 8 pips ni mo kọ yìí, kò kí n ṣe 0.00 kìíní. Tá a bá fẹ́ interpret ẹ̀ as trader, 8 pips òun nìkan tí mo kọ. Tí bá wá tún wá sọ wípé double digit number, tí mo wá fi 68 yìí síbí, ó túmọ̀ sí pé zero máa wà níbí, zero náà máa wà níbí, zero náà dẹ̀ máa wà níbí. Abẹ́ náà yìí náà, zero náà máa wà níbẹ̀ o, a máa fi zero síbẹ̀. Nǹkan tí mo kọ yìí ń sìn, ó jẹ́ kí ni nọ́mbà Tó bá hàn sí wa ń bẹ̀, which is this one here, òun la fẹ́ pè jáde, 68. Ẹ fi zero yìí lẹ̀, òun ni pipette, òun ò wúlò. Ó wúlò, òun ló bá wa ń ká sí pip o, àmọ́ tá a bá ti ń ṣe ní ìṣirò, kò wúlò fún wa. So tá a bá kọ báyìí 68 pip, mo kàn tó rí tá a bá ti ń padà ń lo tools yẹn, bó ṣe máa gbé wá fún wa lélẹ̀. Tá a bá dẹ̀ mọ̀ interpret, kò ní yé wa, a ní mọ̀ nǹkan tá à ń risk nínú trade. Á pé ẹ set stop loss yín sí 14 pips, ẹ máa pẹ́ báwọn yìí fẹ́ ka 14 pips báyìí. So ẹ jẹ́ kí n dá padà fún wa. Tá bá fẹ́ sọ pé 68 pips ń sì pé bí a price lọ sókè, plus, ó lọ sísàlẹ̀, minus. Àdẹ́ ṣe ìṣirò ẹ̀, ẹ̀ka kọ́ ṣe plus 9, 7 pẹ̀lú 8, kí ni ẹ̀ máa fún wa? 15. A máa kọ 5 just like bá ṣe máa ń ṣe normal addition wa. Àdẹ́ gbé wọn wá sí òkè bí eléyìí ti di 9, 9 pẹ̀lú 6 náà 15. A kọ 5, àtúmú 1 yẹn náà, àtúnṣe kí ni, àtúgbé wá padà síbí. 7 pẹ̀lú 1 ó jẹ́ 8, kò sí nǹkan bí but invisible 0 1 bí ó jẹ́ kí ni, ó jẹ́ 8. Eléyìí kò sí nǹkan bẹ́ẹ̀, that is 0.2. So tí price bá lọ sókè ní 68 pips, ó máa change kúrò ní current price tó wà yìí, ó máa di this price, 2.08559. Bá a ṣe máa ń calculate ẹ̀ manually, òun mọ̀ ń ṣàlàyé fún wa. Tools wà tó múṣẹ́ rọ̀ wá lọ́rùn, àmọ́ ká tó lè lo tools yẹn, a gbọ́dọ̀ understand ilé láti lè interpret nǹkan tí tools yẹn bá kọ. Tó tá bá ti fẹ́ enter trade, kò ń ṣe pé bí a ṣe máa sọ wípé kíní kan minus kíní kan, a ní ìdẹ́, a kàn máa gbé tools ojú ẹ̀ ní tools yẹn máa sọ iye pips tó jẹ́ fún wa lẹ́sẹ̀kẹsẹ̀. Ṣé nǹkan tí mo ṣàlàyé ṣó yé wa? Ṣó yé wa nǹkan tí mo ṣàlàyé fún wa? So tá bá fẹ́ sọ pé bóyá nọ́mbà tí pips yẹn fẹ́ fi move, tí market fẹ́ fi move, bóyá wá ń jẹ́ bí three digit number from 100 to 999, bóyá àwọn gba 340 pips ní stop loss mi, take profit mi máa jẹ́ 520. Báwo mo ṣe fẹ́ calculate ẹ̀ manually? A máa tún move lọ sí left. Tí mo bá kọ two sí abẹ́ nọ́mbà ilé ìsìn, nǹkan tí mo kọ́ ń sìn sí, ó ti di 268. Tí n bá tún fi nọ́mbà ẹ̀yọ̀ kan síwájú ẹ̀ báyìí sìn, ó ti jẹ́ 1268. Ibi point yìí sì, ti bá mú point yìí báyìí náà, tí mo fi point síbí, tí mo wá kọ one sí báyìí sí, táwọn lè sọ fún mi nọ́mbà tí lè wá jẹ́ báyìí, kí n lè mọ̀ bí nǹkan tí mò ń ṣàlàyé ń yé wa. Nọ́mbà tí mo kọ yìí sí, mo fẹ́ kẹ́ interpret ẹ̀ fún mi, this 1.1268. Tá a bá fẹ́ pè é ní round figure, kí ni nǹkan tí ẹ máa pè é?
Oh, one point something la máa pè.
One point.
1.11268.
No, ẹ fẹ́ pè ní whole number. Eléyìí báyìí sí, mo sọ fún wa pé tá a bá rí eléyìí báyìí sí, ok, kí la máa pè eléyìí báyìí?
Ok, eré ìwà ẹni tí a máa pè ní 1268 pips.
Ok, kí la máa wá pè gbogbo eléyìí papọ̀ báyìí?
Mo miss part yẹn.
Ibùdó náà mo ò tí sọ̀rọ̀ lórí ẹ̀, mo kàn fẹ́ ká lo idea ni.
Ok, ah, ọmọ ìṣe mọ̀ nǹkan tí mo lè sọ o. Ok, so ó máa jẹ́, oh my God, one pip, ah no.
Ok, ẹ jẹ́ kí n ràn wá lọ́wọ́. Nǹkan tẹ́ máa pè ní pé ṣe rí point yìí, ẹ máa fi ojú pa point yìí rẹ́.
Thank you, sir.
Tá bá fojú pa point yìí rẹ́ nsìn, kí la máa pe nọ́mbà tó wá wà níbí nsìn?
Ó máa jẹ́ 11,268 pips.
Ẹ̀hẹ́n, 11,268 pips.
Ṣe èyí báyẹn, ẹ máa fojú pa point yìí rẹ, ẹ máa pe gbogbo ẹ̀ papọ̀ mọ́ra wọn. Ṣe èyí báyẹn? Ṣùgbọ́n tó bá pé kò sí nǹkan kan bí báyìí, tó bá pé bí zero náà ló wà níbí báyìí, àṣà lè sọ pé kí la fẹ́ pé zero, àwọn pé zero lélẹ̀, so nǹkan tá a máa pè lélẹ̀ yìí. Tó bá yẹ pé zero náà ló wà níbí yìí náà báyìí, nǹkan tá a máa pè lélẹ̀ 268.
8 pips.
Tó bá yẹ pé zero ló wà níbí yìí, a máa pè kí ni? 68. Tó bá yẹ pé zero ló wà níbí ńkọ́?
8 pips.
8 pips, thank you. So tó bá yẹ pé bóyá kí price wá lọ sókè, a máa plus ẹ̀ mọ́ nǹkan tí current price wà. Tó bá yẹ pé bóyá à ń project pé kí price lọ sísàlẹ̀, a máa minus ẹ̀ kúrò ní nǹkan tí price wà. Bá a ṣe máa ń calculate pips manually òun lélẹ̀. So bí format tí mo fi wọ̀n wá yìí sìn, ó ní ṣe pẹ̀lú gbogbo currency yàtọ̀ sí JPY. Àwọn currency tó bá ti ní Japanese yen, tó ti jẹ́ pé kíní wọn Japanese yen ló ní, àwọn kò kí ń ṣe format la fi máa calculate ẹ̀. Ìdí ni wípé àwọn tó jẹ́ Japanese yen yẹn, wọn ò kí máa ń ní nọ́mbà, wọn kò kí máa ń jẹ́ márùn-ún. Nọ́mbà wọn ò kí máa ń jẹ́ márùn-ún, nọ́mbà títí wọn mẹ́ta ni. Ẹ jẹ́ ká wo àpẹẹrẹ JPY currency now. Sìn tá a bá wo àpẹẹrẹ bí báyìí sìn, GBP JPY, kí ni nǹkan tá a rí? Ẹ pé nọ́mbà tó gbẹ̀yìn ẹ̀ after tá a bá ní decimal point ni o, kò ń ṣe tó wà wájú o, kò ní gbé tó pa ní mẹ́ta wájú o. Èyí tó wà after tá a ní decimal point, ó jẹ́ mẹ́ta. Ẹ jẹ́ ká wo currency mìíràn tó jẹ́ JPY. Ẹ̀rí èlé náà, USD JPY, mélòó ló wà lẹ́yìn ẹ̀? Mẹ́ta. Tá bá wò míì, CHF JPY, mélòó ló wà lẹ́yìn òun náà? Mẹ́ta. So àwọn currency tó bá ti jẹ́ pé JPY pair, ó ti wà, JPY currency ó ti wà pair pẹ̀lú wọn, mẹ́ta, nọ́mbà mẹ́ta la máa ní after decimal point. So ẹ ká fi òun náà ṣe àpẹẹrẹ inú nǹkan tá a ṣe tán yẹn sìn, 174.8, sorry, ó ti move, ẹ̀yà ká kàn kọ́ ilé pé 856. Point yìí ṣe ibi tá a fẹ́ pay attention wá tí a bá ti fẹ́ calculate pips ní after point yìí. Nínú yìí tá a ṣe tán sìn yìí, àwọn yẹn ní nọ́mbà márùn-ún tí mo sọ fún wa pé ẹlẹ́karùn-ún bẹ́ẹ̀ òun ni pipette. Tó bá ti jẹ́ JPY, ẹlẹ́kẹta tó jẹ́ ìkẹta yìí, tó jẹ́ last one, òun ni pipette tó ń ṣiṣẹ́ seconds. Pip count wa, ó bẹ̀rẹ̀ láti nọ́mbà ẹlẹ́kejì after decimal point. So tí mo bá kọ nọ́mbà tí mo kọ, ok, tí mo bá kọ 10 báyìí sìn, how many pip ní nǹkan tí mo kọ yìí?
One pips. One pip.
Yeah, beautiful, one pip. Tí mo bá wá kọ báyìí nǹkan?
51 pips.
Mi ò gbọ́.
51 pips.
51 pips, that's nice. Tí bá sọ pé bí mo wá kọ báyìí nǹkan?
551 pips.
500, simple. Torí pa ti understand ìta lákọ̀ọ́kọ́ yẹn, ó jẹ́ kí lè rọrùn fún wa láti sáré tètè mọ̀. Tá bá tún mú one, tá bá kọ sílẹ̀ náà ńkọ́?
Ó máa jẹ́ 15,005, ah no, ó máa jẹ́ 1,551.
Ẹ̀hẹ́, 1,551 Pips.
551.
So a ti fi ojú pa pipette yìí, ẹ máa fojú parẹ́. Ó máa ń wà ń bẹ̀ o, ó máa ń wà ní price o. Àwọn aláwọ̀ máa mọ̀ pé okay, last one yìí pipette ni. Tó bá ti jẹ́ JPY, nọ́mbà ẹlẹ́kẹta. Ṣùgbọ́n tó bá ti jẹ́ àwọn currency yòókù, nọ́mbà ẹlẹ́karùn-ún òun ni pipette wọn. Bá a ṣe máa ń calculate ẹ̀ manually òun lélẹ̀. So now, tools tá máa wá lò tó fi máa múṣẹ́ rọrùn fún wa, tí ò ní ṣe pé bóyá a fẹ́ enter trade, bóyá a wá rí pé a bullish engulfing yìí ń sìn, ah, ó ti fẹ́ close ẹ̀, mo wá fẹ́ enter trade, àìṣe wa ló ń sọ pé price wo ló wà.
Ó wà ní one point kìíní kan kìíní kan, a ṣe ń ṣe minus, a ṣe ń ṣe kìíní kan láti mọ iye pips tó wà níbi tí stop loss wa máa jẹ́. A nílò gbogbo yẹn. Tools wà níbí tó máa ràn wá lọ́wọ́. So ẹ bá rí pé ẹ máa understand the interpretation tools yẹn sí nígbà tá a ti mọ ilé. So tools tá a máa lò nínú TradingView, òun ni long position àti short position. Ìgbà tá à ń ṣe terminologies, mo sọ fún wa pé long, ó túmọ̀ sí buy, short ó túmọ̀ sí sell. So tá a bá mú long position, long position yìí, nǹkan tá a fẹ́ wò lára ẹ̀, tí bá gbé cursor tí mo click ẹ̀ báyìí sìn, ẹ̀ máa pé ó kọ àwọn nọ́mbà sára. A ní ojú méjì, ibì kan jẹ́ green, ibì kan dẹ̀ jẹ́ red. Eléyìí ní red. Ibi tó jẹ́ red yìí, òun ni loss zone wa. Gbogbo bí báyìí ni loss zone. Àwọn òkè yìí ni profit zone, profit. Ilé báyìí loss. Ṣé wá rí àárín yìí? Àárín yìí tó ti divide méjèèjì yẹn, àárín yẹn níbi tí a ti wọnú trade, entry point, ibi tí a ti wọlé nígbà tí candlestick yẹn close. Ká sọ pé candlestick yẹn náà ó close níbí. Bó ṣe close níbí báyìí, àwa sọ pé a fi stop loss wa náà síbí. Báwo ni a ṣe máa mọ iye pips tó wà láàrin àti ibi tí a ti enter trade yìí báyìí? E for entry, S for stop loss. Torí tí trade wa ṣẹ́rí ìsàlẹ̀ tó lọ sísàlẹ̀ pátápátá yìí, òun níbi tí trade wa máa dé tó ti máa cut wa out ní loss. Àmọ́ tá a bá enter trade tí trade wa ṣì wà ní gbogbo inú bí, loss la wà. Òun ikọ̀ loss síbẹ̀, loss zone ní gbogbo bí, loss la máa wà, ṣùgbọ́n a ṣì wà nínú trade yẹn, kò sọ pé ó ti bóyá a ti lose owó wa lórí ẹ̀. Àmọ́ tí price bá ti fi lè wá sísàlẹ̀ tó dé ìsàlẹ̀ pátápátá, ibi tí kíní ìlọlẹ̀ dé, trade yẹn máa cut wa out automatically, torí pé ibibẹ̀ yẹn gangan la set stop loss wá sí, pé iye tí mo fẹ́ lose, òun ni mo ti fi síbi tí stop loss yìí wà. Iye tí mo fẹ́ lose, òun ni mo ti fi síbi tí stop loss yìí wà. So tó bá ti débì, ó máa cut wa out. Báwo la ṣe máa wá mọ̀ pé, ok, how many pips wá lè ṣé 5 pips ni, ṣé 10 pips ni? Ṣé kí wọ́n á click lórí kíní padà, ká wá wo àwọn numbers tó wà ní ara ẹ̀. Tá bá wo òkè, a rí pé ó kọ targets, ó gbé nọ́mbà síbẹ̀, ó kọ percentage. Stop, ó kọ nọ́mbà síbẹ̀, òun náà kọ percentage, ó sì tún kọ nọ́mbà míì, ó kọ amount náà síbí náà. Ṣé ó yé wa báyẹn? Ṣé wá rí nǹkan táwa fẹ́ lò ń bẹ̀? Kó jẹ́ gbogbo nọ́mbà tó wà níbí la fẹ́ lò. A fẹ́ lo àkọ́kọ́ nọ́mbà tó wà níwájú target yìí, tàbí ká lo nọ́mbà tó ṣe ìkejì yìí. Kò sí nǹkan tó kàn wá pẹ̀lú ibi títí amount yìí, kò sí nǹkan tó kàn wá ń bẹ̀. Percentage yìí náà, kò sí nǹkan tó kàn wá ń bẹ̀. Ibi nọ́mbà ilé tàbí ilé níbi target. Ìsàlẹ̀, ẹ pé ó kọ stop. Stop yẹn means stop loss. Target yẹn túmọ̀ sí take profit, pé target ibi táwọn expect pé market yẹn máa lọ. Stop, ibi tó gbọ́dọ̀ ti dá wa dúró. Nọ́mbà ilé àti ilé. Tá bá wá wo nọ́mbà yìí pẹ̀lú àpẹẹrẹ JPY tí mo ṣàlàyé fún wa ń sìn, tá bá fẹ́ interpret nọ́mbà tó wà níbí tó jẹ́ 1.073, how many pips la máa pe nọ́mbà yìí?
Ẹ jẹ́ kílẹ̀ sọ sà.
Mi ò gbọ́.
Kílẹ̀ sọ sà.
Mo ní wípé nọ́mbà tó wà níbí báyìí tó jẹ́ 1.073, pẹ̀lú bí mo ṣe ṣàlàyé bá ṣe ń calculate pips fún JPY, tá a bá fẹ́ interpret nọ́mbà yìí nsìn, how many pip la máa pè é?
Ó máa jẹ́ 107 pips.
Thank you, 107 pips, torí pé a ti mọ̀ wípé lẹ́yìn decimal point, Nọ́mbà tó ṣe ìkẹta yẹn, ó jẹ́ pipette.
Pipette, yeah.
Nǹkan tó dẹ̀kú tá à ń rí ni 1.07, so a máa fojú pa point yẹn rẹ́, a máa pè ní 107. Tí ẹ bá fẹ́ lu eléyìí, tí eléyìí bá ń fún wa ní difficulties, ẹ wo nọ́mbà kejì tó wà níbí. Eléyìí tí easily sọ fún wa pé 107. Tẹ bá wo òkè bí target yìí náà, eléyìí náà sọ fún wa pé 107. Ẹ lè adjust ẹ pé òkè o, target mo kàn fẹ́ kó wá sísàlẹ̀ kékeré báyìí ni o, kékeré báyìí. Ẹ máa wo iye pip yẹn bí 50, 50.6 six yìí pipette ni, so sọ fún wa pé 50 pips. Tá bá mú eléyìí náà, tá bá reduce ẹ lọ sísàlẹ̀, nọ́mbà yẹn máa reduce. Ó ń calculate nọ́mbà yẹn instantly fún wa. Ibikíbi tá bá gbé sí báyìí, ó ti bá wa ṣe síbẹ̀ pé ok, 79 lélẹ̀, a sún síbí báyìí, 27 lélẹ̀, a fẹ́ sí 128. So sọ fún wa pé láti ibi tá a ti fẹ́ wọnú trade dé ibi tí a fẹ́ fi stop loss wá sí, ó jẹ́ 128 pips. Fún take profit, láti ibi tí a ti fẹ́ wọnú trade débi tí a fẹ́ fi pips wá sí, tá a bá sún sókè báyìí sí, ó jẹ́ 158 pips. Tí eléyìí bá ń fún wa ní difficulty láti interpret, ẹ kàn wo nọ́mbà kejì eléyìí, ó ti jẹ́ kó fast, 158. So báyìí la ṣe máa ń calculate pips. Eléyìí fún JPY. Ẹ jẹ́ ká lọ wo èyí tó jẹ́ normal currency. Ẹ jẹ́ ká wo AUD USD. AUD USD yìí ń sìn, ẹ jẹ́ kí n delete nǹkan tó wà níbí. Ká sọ wípé bóyá a fẹ́ ká kàn sọ pé now sìn, ìyẹn fún long position. Long position yẹn ni tá bá ti fẹ́ buy, short position ni tá bá ti fẹ́ sell. Tá bá ti fẹ́ sell, stop loss wa máa wà ní òkè, torí pé nǹkan tá a fẹ́ ṣe ni wípé kí market yẹn máa lọ sísàlẹ̀. Long, a fẹ́ buy, à ń expect kí market yẹn máa lọ sí òkè. So stop loss wa, tá bá ti ń sell, òkè ló máa wà, tá bá ti ń buy, ó máa wà nísàlẹ̀. Tá bá tún wá wo nọ́mbà eléyìí sìn, how many pips lélẹ̀? How many Pips?
50. 50 pips.
Yes, 50. Tí eléyìí bá ń fún wa difficulties, ẹ̀kan ara wo ẹ̀gbẹ́ bíi 50. Tí bá mú eléyìí náà, tẹ́kan ara ṣe báyìí, 92. So easily ó ti bá wa calculate ẹ̀. Kò ń ṣe pé now tẹ bá fẹ́ wá enter trade ní pé ibi tí mo fẹ́ fi stop loss mi sí lélẹ̀. Also náà, ó bá wa gbé price yẹn síbẹ̀. Tẹ bá wo ẹ̀gbẹ́, ẹ máa rí pé òkè bíbáyìí ní red, bíbáyìí jẹ́ green. Ibi tí ìsàlẹ̀ green yẹn dé, ẹ rí pé ó ní green yẹn náà níbi price. So ó ti sọ fún wa wípé ibi tá à ń target yẹn o, iye price ibẹ̀ ní 0.62462. Ibi tá a ti enter trade tó jẹ́ àárín yìí, òun ló fi ṣe ní ash colour yìí, 0.63389. So wọ́n sọ fún wa pé láti point 0.63389 yìí dé 0.62462, distance tó wà láàrin ẹ̀ is 92 pips. Distance tó wà láàrin 0.63389 dé òkè ibi tí stop loss wa yìí wà, tó jẹ́ 0.63893, ó jẹ́ 50 pips. So kò nílò pé bí a fẹ́ enter trade, ká ṣẹ̀ṣẹ̀ wá máa mú biro, ká ṣẹ̀ṣẹ̀ fẹ́ máa kọṣẹ́ wípé, ah, how many pips ni kíní wà, kí ni kíní ṣe. Rárá, eléyìí ti ràn wá lọ́wọ́. Nǹkan tó tún kù tá tún máa ń lò, tá tún fẹ́ ṣàkíyèsí, tá máa tún lò nínú tools yìí, òun ni àwọn nọ́mbà tó wà láàárín yìí. Àmọ́ ṣe wá rí nọ́mbà tó wà láàárín yìí, ibi táwa fẹ́ lò gangan bẹ́ẹ̀, ibi tó kọ risk slash reward ratio, risk slash reward ratio, ibi tí nọ́mbà yìí wà, òun gangan làwa fẹ́ ṣàkíyèsí. Kí ni nǹkan tó ń sọ fún wa? Ó ń sọ fún wa pé risk wa, nǹkan tó iye tí à ń risk nínú stop loss wa, reward, iye tí a fẹ́ target, tá à ń lérò láti make lórí trade yẹn. Nọ́mbà tó wá wà wájú wa sọ pé 1.84. Nǹkan tẹ́lẹ̀ kàn ń sọ ni wípé nǹkan tá a fẹ́ risk, ká sọ wípé $20 la fẹ́ risk, $20.
So nǹkan tó wọ́n sọ fún wa pé kí o ní reward wa níbi tá a fi profit wa sí o, a máa rí ní ìlọ́po times 1.84, kò pé two. So ẹ kí n gbé calculator jáde kí àlàyé yẹn lè yé wa. Calculator. So nǹkan tó ń sọ fún wa ni pé tá a bá risk 20, a máa make profit tó bá dé target yẹn, a máa make profit 1.84. Tó yẹ pé a risk 20, a máa wá make 36.8. Ó yẹ kó yé wa báyẹn. A risk 20, ó sọ fún wa pé reward wa tá à ń wò ó jẹ́ 1.84. Tí ó bá lọ ní bí a ṣe fẹ́ o, $20 wa yìí o, ó máa bí kíni fún wa? Ó máa bí $36.8 fún wa. Àmọ́ tó bá yẹ kó bí a bí target wa ó sì tún lọ sísàlẹ̀ díẹ̀ sí, bí a bí táwọn pé nǹkan táwọn wò yìí, owó orílẹ̀-èdè yìí ó máa lọ sísàlẹ̀ dáadáa, a máa mú abẹ́ a extend the target yẹn, ẹ̀rí pa lè adjust ẹ̀, a máa extend lọ síwájú. Bóyá lọ síwájú yẹn sí ẹ pé ó ti lọ sókè sí 4.51. Ó ń tún sọ fún wa pé níbí báyìí o, tí profit wa bá fi lè lọ, tí trade yìí bá fi lè lọ láti òbí tó wá sísàlẹ̀ tí ó fi dé bí ìsàlẹ̀ bí yìí o, a máa rí ìlọ́po 4.51 iyekíye tí a bá ń risk. Tó bá yẹ pé $20 náà la ṣe ń risk ni, ó jẹ́ pé òkè o, 20 yìí o, a máa rí ìlọ́po 4.51. Àwọn náà kàn máa forí ṣì ní pé òkè o, mò ń risk 20, jẹ́ kí n multiply ẹ̀ pẹ̀lú 4.51. Ìní a máa ti lè mọ̀ pé iye tí mo fẹ́ make ní profit ó máa jẹ́ $90. Mo risk 20, mo dẹ̀ fẹ́ fi make kí ni? $90. So nǹkan tí nọ́mbà tààrin yẹn tó ń ṣiṣẹ́ òun nìyẹn, òun là ń pè ní risk to reward ratio. So fún wa táyé jẹ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ báyìí, tí a bá ti fẹ́ wọnú trade, tá bá ti tó àkókò fún wa tá ti fẹ́ bẹ̀rẹ̀ sí ní máa trade, a fẹ́ rí i pé risk to reward wa o, ó kéré jù, ó kéré jù. A máa sọ pé less or equals to, ó kéré jù, ó gbọ́dọ̀ wà ní 2. Ó kéré jù, ó gbọ́dọ̀ wà ní 2, kò gbọ́dọ̀ wà ní one point kankan, 2 la fẹ́ kó wà. So tá a bá ti bẹ̀rẹ̀ sí ní trade, ká kọ́kọ́ máa practice pẹ̀lú ratio 2, ratio 2, ratio 2. Ó túmọ̀ sí pé iye tá a bá ń risk o, a fẹ́ rí ìlọ́po méjì ẹ̀, ìlọ́po méjì, ìlọ́po méjì, ìlọ́po méjì. A fẹ́ ṣe one point kìíní kan kìíní kan. Ìlọ́po méjì iye tá a bá ń risk, òun gangan la fẹ́ máa make nínú market. So bí a ṣe ń lo pips, òun la ti ṣàlàyé fún wa ní èní yìí nìyẹn o. Ṣé nǹkan tí mo ṣàlàyé fún wa, ṣé ó yé wa?
Bẹ́ẹ̀ ni sir.
Okay.
Hello, sir.
Yes, sir.
Hello, sir.
Yes, sir.
Yeah. Ẹ pé lórí TradingView náà, ó níbi tó ti máa increase lot size. Ṣé kò lè affect pips yẹn náà?
Lot size, no, kò sí ibi tó ti máa increase the lot size ní orí TradingView. Lórí orí trading view kọ́lẹ̀ a ti máa ń trade.
Yeah, mo mọ̀, like mo kàn pé ṣé tí ẹ̀ máa lo ṣé lot size kò lè affect bí pips àbí?
No, lot size ó máa affect pips. Now sìn yìí tá a ṣe lé ní sìn jẹ́ pips. Calculation tó tún kù òun ni lot size. Lot size yẹn ló máa jẹ́ ká wá mọ̀ wípé èló gangan ni mò ń risk. Ẹ mọ̀ pé $20 yìí sìn, a kàn ń sọ pé bí example ni. So 50 pips yìí sìn tó jẹ́ stop loss yìí, 50 pips yìí, tá bá lo lot size kan, torí oríṣiríṣi lot size ló wà, àwọn pé tí bá lo lot size èyí lè o, èló ló túmọ̀ sí pé mò ń risk báyẹn? A gbọ́dọ̀ mọ̀, torí tí a bá mọ iye tá à ń risk, a kàn máa rí pé à ń trade, a dẹ̀ ń lose owó. A gbọ́dọ̀ mọ̀ nǹkan tá à ń risk. Tẹ bá fẹ́ tiẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní máa trade, ẹ ní kọ́kọ́ lọ wò pé bóyá profit náà, ẹ kọ́kọ́ wò pé okay, trade yìí tí kò bá lọ bí mo ṣe fẹ́ o, èló ni mo máa lose? Nǹkan tá a kọ́kọ́ fẹ́ rò nìyẹn.
Before ká tó sọ pé a fẹ́ máa ro profit. So lot size tí a bá wá lò ló máa jẹ́ ká mọ̀ pé okay, iye báyìí ni mò ń risk o, iye báyìí ni mo fẹ́ fi pa. Lot size òun ló máa jẹ́ ká mọ̀ yẹn. So a dẹ̀ máa sọ̀rọ̀ nípa lot size lọ́la. Pips òun lélẹ̀, ṣùgbọ́n ká tó lọ nínú pips, mo fẹ́ fún wa ní just class assignment again. Kò fẹ́ kàkà kan interpret tools yìí náà fún mi lẹ́ẹ̀kan sí. Normal currency pair lélẹ̀. Now target yìí ń sìn, how many pips ló wà níbí?
132 pips.
132, good. Ìsàlẹ̀ yìí náà ńkọ́?
93 pips.
93 pips, sharp. Tí eléyìí bá convince wa, tá a bá wò pé ah, báwo ìfẹ́ kéé pipette lélẹ̀ ẹ kíní kan kíní kan, ẹ kàn wo bí simple, 93, eléyìí 132, simple.
Alright, sir.
Ṣóyè yín báyẹn? Ẹ̀hẹ́n.
Bẹ́ẹ̀ni.
So òun ni fún eléyìí ní long tool, ìkejì ẹ̀ ní short tools. And also a lè change colour kíní yìí o. A ní fídíò lórí TradingView. Tẹ́ bá lọ wo YouTube channel wa, bẹ́ẹ̀ ṣe lè lo TradingView, bóyá àwa tá a bá tí mọ TradingView, tá a tí mọ owó ẹ̀ lò, ẹ lè lọ sórí YouTube channel wa, ẹ máa rí fídíò lórí TradingView. A ṣàlàyé bẹ́ẹ̀ ṣe lè lo àwọn oríṣiríṣi tools tó wà lórí TradingView, bẹ́ẹ̀ ṣe lè change colour. Bí chart yìí ṣe wà ní red àti green, ẹ lè change colour ẹ̀, ẹ lè change ẹ̀ sí blue àbí black, yellow, navy blue, grey, orange. Colour tó bá wù yín lẹ lè change ẹ̀ sí. Àmọ́ ẹ kàn máa mọ̀ pé okay, colour eléyìí òun ló sọ fún mi pé bullish candles, colour eléyìí òun ló sọ fún mi pé bearish candles. Ṣòye wà báyẹn? Okay.
Bẹ́ẹ̀ni.
Any question? Ṣáà ní ìbéèrè?
No question.
Ẹ ṣe check assignment ẹ fún alánà yẹn wò.
Okay, ẹ jẹ́ kí n check assignment tí a ṣe lánàá. Mo bọ́ ẹ fún mi ní one minute. Okay, now fún assignment, so yes, for uptrend, a mark high yìí, price push lọ sókè, ó wá retest ẹ̀ fún uptrend. Yes, eléyìí correct. Downtrend, ẹ mark low yìí, price lọ sísàlẹ̀, ó wá correct padà, eléyìí náà correct. Eléyìí náà kì í downtrend, eléyìí náà ẹ mark low yìí, price ṣe kí ni, ó correct, eléyìí náà correct. Now eléyìí ń sìn yìí, ibi báyìí though mo lè partial correct ni, torí nǹkan tẹ ṣe síbẹ̀ ó yé mi, bọ̀dọ̀ wá pé bí ẹlòmíì ni kò ní yé, torí pé bíbá yìí ṣẹ́rí gbogbo bí tó ṣe lọ sísàlẹ̀ yìí, a lè rí lè pe bíbá yìí ní low. Ṣẹ́rí gbogbo move yìí báyìí, impulse move ẹyọ kan tó gùn lọ sísàlẹ̀ ni, impulse move ẹyọ kan tó gùn lọ sísàlẹ̀. Àmọ́ téèyàn bá lọ sí bí time 30 minutes lè sìn, téèyàn bá tún lọ sí bí 5 minutes, ó máa show dáadáa wípé low níbẹ̀. Ṣẹ̀gẹ́? So mo sọ pé mo lè gbá wọlé díẹ̀, so partial correct. Irú ibi tí ẹ̀ka lè sọ pé bóyá a lè pè ní low tó show dáadáa fún wa, òun ní irú bíi.
Ẹ pé low lélẹ̀, price push lọ sókè, ó wá wá sísàlẹ̀, ó ṣe lower low. Tí ẹ bá fà á sí bíbá yìí nsìn, gbogbo ìbá yìí ló wá retest, ó já sókè díẹ̀, ó dẹ̀ tún padà drop wọlé. Ṣó yé wa báyẹn? So correction lórí eléyìí. Ok, candlestick, yeah, candlestick yìí correct. Evening star, yeah, that's all. So a ti ń get àwọn explanation yẹn. So ṣá ní ìbéèrè kó tó di pé a lọ? Any question?
No.
Okay, Mr. Akim ńkọ́? Any question?
No question.
Okay.
No question for now.
All right. So
Right, sir.
But ẹ kọ́kọ́ sọ lánàá pé ní kíláàsì tèmi pé alẹ́ ni tẹ́lẹ̀tẹ́lẹ̀ rẹ̀.
Yes, ìdí ni wípé mo rí pa tí a ò meet topic yìí. Ṣe get? Ẹ mọ̀ pé nígbà tá à ń sọ nípa terminologies yẹn, mo sọ pé àwọn ilé wọ́n ní calculation. Ṣe get? Mo sọ fún wa pé ó ní calculation, so a ò meet, a fẹ́ kí everything kó balance kó dípa máa ní class wa ní alẹ́. So lẹ́yìn kíláàsì títọ́lá, a máa ní class wa ní alẹ́. So because a máa ti cover èyí tó jẹ́ calculation. Ṣó yé wa báyẹn?
Yes.
Alright, ó dàbọ̀ sir.